Kahiri katoriba. Kahiri katoriba. Hairi. Ha. Hiri hiri hiri. Kahiri. Ho ho. Kairi. Ikiwa. Hey. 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 Hey.
Kí lè lè bá sọ̀rọ̀ náà láàrú kùtùkùtù Monday?
Oh, kahiri ma. Mahiri kahiri kahiri. Sulala.
Ẹ̀mí kẹ̀kẹ́ hallelujah.
Hili. Kahiri ma hairi. Kahiri. Kahiri ma hiri ma. Sulala.
Iná ń bọ̀ lórí yín, ẹ̀mí ní kẹ̀kẹ́ hallelujah.
Hallelujah.
Hili kahiri kahiri sulala.
Ẹ̀mí ní kẹ́ kúrò lórí ẹ̀.
Ṣé kí n kúrò lórí ilẹ̀ ni mo kí n bọ́ sí?
Hili kahiri haili handai sulala.
Ẹ̀mí níta ló ń tọ̀ nílé yín?
Samuel ló máa jẹ́, wọ́n ti kó kúrò ní wa. Lámìdé ni, Lámìdé, Lámìdé ló máa jẹ́, Lámìdé.
Mr. Kunle, ẹ ní problem. Ogan, àní ẹ ní problem. Ogun tó ti ṣe yìí kò ní gbérí mọ́. Tó bá tún lóun fẹ́ gbérí, àtún block ẹ̀ mọ́lẹ̀. Ó funny sí.
Ó funny, sir. Yes, sir.
Àbí o?
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́ sir. So anytime, ẹ pè mí, iṣẹ́ mi lọ́wọ́ yín àbí?
Yes, sir. Rárá, sir.
Ìjọba lọ́wọ́ yín náà. I am the prophet that gives wahala problem.
Bẹ́ẹ̀ni, sir. Ẹ ṣé, daddy. Yes, sir. Yes, sir.
God bless you, sir. Ẹ wá, Mr. Kunle.
Sir.
Ah, ṣé ìjọ jẹ́ anything?
Irọ́, kò sí, daddy.
Ẹ jọ̀ọ́.
Bọ́ tó bá máa pè é, sir.
Ẹ jẹ́ mi.
Yes, sir.
Hallelujah.
Hallelujah.
God bless you, sir.
Amen.
Ah, ah, ọ̀nà ẹ̀jẹ̀ jìn. Ah, new site tí bàbá yìí kó wá. Ìkàlẹ̀ ni yìí o. Báwo ni mo ṣe fẹ́ mú ọ̀nà ìrìn pọ̀ báyìí wọ lọ́hùn? Ẹ́ báyìí dájú o, very dájú mà. Mi ìjẹ̀lẹ̀ ní ti lọ́wọ́, mo dry pátápátá porogodo pidipidipidipidipi. Ẹ́ báwo ni fẹ́ rìnrìn bí báyìí? Ah, láyé mi mi tún dé bí mọ́, mi tún wá bí. Last time mo wá bí lélẹ́yìí, láyé òpin ẹ̀ rèé, ọmọ mọ́tò ẹ̀ ti bàjẹ́. Ọ̀dẹ̀ wọ́n lọ́hùn, mi lókun àti rìnrìn yìí.
Hili kahili hili hili haili hilima sulala.
Tí ẹ bá ti lè ṣe eléyìí, ó ti tán.
Ẹ ṣé o.
Ó ga o, ó ga o, kọ́ má lè fún mi lọ́wọ́. Tẹ̀wọ̀n náà bí o tẹ̀wọ̀n kan jìn. Káwọn ọ̀pẹ kọ́ lè fún mi lọ́wọ́ ni. Mi ní ra yúgọ̀tì lẹ́ẹ̀kan. Yúgọ̀tì ẹ̀kan tí mo rà ní. I'm dry, mi lọ́wọ́ kan lọ́wọ́ náà. Ẹ fẹ́ kọ́lé, ẹ máa bọ̀ inú igbó, inú igbó ń bì. Ẹ sọ fún mi pé tí pọ́ǹpì, àwọn ẹ́sẹ̀tì ẹ̀ ìgboro ló wà nílùú gbé l'Àbújá. Ah, ẹsẹ̀ ń ro mí o, Ọlọ́run, why punish me? Ó jẹ́ kí n béèrè owó lọ́wọ́ ẹ̀, I don't know why. I couldn't have.
Hilima haili kahaili haili katai hili haili sulala.
Arákùnrin, ẹ̀mí ní kí o wá.
Ah.
Oh, malaika.
Ẹ̀mí ò lè ṣe bẹ́ẹ̀ fún mi. Mi ò lè pè mí ní arákùnrin torí pé ẹ̀mí náà mọ̀ ẹ́ pé mo ti kọjá level yẹn pátápátá porogodo gidigidigidigidi. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀mí ò lè larúkọ wọn mi torí pé wọ́n pé mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀. So kò lè sọ pé kó o wá, á ní mo ní kẹ́ ẹ wá ló máa sọ. Anyway, up can, up can.
Ohilika haili hili haili hili haili hili haili hili hili sulala.
Ọ̀dà.
Arákùnrin, ẹ̀mí ní kí o fi ara rẹ balẹ̀.
Mi ò bẹ́ẹ̀ mi jiyàn, actually mi ò bá jiyàn. Mo kàn sọ wípé I'm a CAN member. Ẹ̀yin náà jẹ̀rìí CAN member lẹ́yìn ẹ̀yin náà.
Mahili hili haili kaili kahili maili sulala.
Ọ̀nkú, ẹ gbé fún ẹni tí ó dúró yìí.
Okay.
Rárá o, rárá o. But weather lẹ sọ fún mi náà, ẹni yóò dẹ̀ jọ weather.
Hili mi haka hili mahili hili hika hili hili haili ki hili hili sulala.
Àní kí ẹ gbé fún ẹni tí ó dúró yìí.
Rárá, no, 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 mi ò lè gbé fẹ́ nìyí, ní ìjọ prophet.
Ọ̀nkú, ẹ̀fọ̀rọ̀ prophet lẹ̀, èmi ti gbà mọ́ yín lọ́wọ́ ní kẹ́ ẹ gbé fún mi, èèyàn kì í bẹ́ẹ̀ mi jiyàn tó ti ń láti gbé wá ẹ deliver ẹ̀ náà. Ẹ́?
Hili haili hili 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 maili kaili haili haili
Sunana, ẹ̀mí lẹ́ẹ̀ máa gbiná ló ti yẹ yín.
Ẹ̀mí ò ní máa gbiná o.
Kí ló máa sọ? Mo gbọ́ná láàrin ọ́nú iná.
Ẹ wo, this is rubbish. I cannot think for all this.
Ẹ má ṣe bẹ́ẹ̀, bàbá yín lọ́wọ́ mi tẹ́mi sọ nìyẹn o. Yín tẹ́mi.
Kahili hili kahili kahili
Sunana, ṣọ́tà.
Kahili hili kahili hili.
Bàbá yín lọ́wọ́ mi, bàbá yín lélẹ̀, bàbá yín lélẹ̀ yìí, bàbá yín lélẹ̀. Mo mọ tí mo sọ, bàbá yín lọ́wọ́ mi, bàbá yín lọ́wọ́ tí mo sọ, wòlíì ni mi, Olúwa ní kò jẹ́ mi, ṣé wọ́n lọ lọ́wọ́ ni?
Ṣọ́wọ́ ẹ ní. Mo ní ṣọ́wọ́ ẹ. Ṣé ẹ̀ ń gbọ́ràn ni? Jésù, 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 Jésù. Ẹ jọ̀ọ́ sá, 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 ẹ jọ̀ọ́ sá. Jésù, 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 Jésù. Àkó Jésù jàṣàkóso ìjọ náà mi sọ. Jésù, Jésù, má fi sílẹ̀. Olúwa jọ̀ọ́ ṣàánú.
Keep quiet.
Ọlọ́run Ísáàkì, Ọlọ́run Jákọ́bù, gbàkóso.
Keep quiet.
Jésù, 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 Jésù.
Ẹ wo bí.
Ẹ jọ̀ọ́.
Ṣé ẹ mọ̀ mí báyìí?
Ah, mi ì mọ̀ yín sá, mi ì mọ̀ yín sá, ẹ jọ̀ọ́ sá, mi ì mọ̀ yín.
Báyìí kọ́.
Ah, ẹ jọ̀ọ́ sá, mi ì mọ̀ yín sá, ẹ jọ̀ọ́, mi ì mọ̀ yín sá. Ah, ẹ jọ̀ọ́, mi ì mọ̀ yín sá.
Báyìí tó kọ́.
Ah, mi ì mọ̀ yín, má jẹ́ mọ̀ yín sá, ẹ jọ̀ọ́, má jẹ́ mọ̀ yín sá, mi ì mọ̀ yín.
Pápánbárì báyìí kọ́.
Ọjọ́, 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 kí mo jẹ́ ọjọ́, ọjọ́, ọjọ́ tó ní kíni.
Bàbá. Ẹ tí ì rí wa tán. Má bọ̀ ìwọ́dà.
Ọjọ́, wetin I do? Gbẹ̀m. Let daddy come back gbẹ̀m.
Daddy!
Délé!
Daddy! Mo tún rí yín mú.
Kí ló gbé eléyìí?
Ẹ kò sí pàṣípàrọ̀ lásán ni wọ́n tún gàtì yín.
Àbí kan ń dààmú ẹ ni?
Daddy, wọ́n tún tẹ̀ yín mo gbé.
Ẹ fi àpótí ààrẹ play game. Kí ni wọ́n gbé eléyìí? Kí lẹ́yìn fi eléyìí ṣe? Kí ni wọ́n gbé eléyìí tó kọ̀ bọ́ sí mi?
Mo sọ fún ẹ.
Mo kú.
Bàbá, you love money too much. Ẹ ti fẹ́ràn owó jù. Kí ló dé? Nígbà tí Bíbélì sọ ní ìwé Tímótì kìíní orí 6 ẹsẹ̀ 10, 1 Timothy chapter 6 verse 10, that the love of money is the root of all evil. Evil. Even nínú ìwé òwe, Bíbélì sọ wípé òkèlè gbígbẹ pẹ̀lú ìtẹ́lọ́rùn ó sàn ju wúrà àti fàdákà tó kún fún ìyọnu lọ.
Ah, tọ́ìgàn ni. Mo kú. Kí ló ń bá mi sọ? Kí ni mo gbé eléyìí? Délé! Délé! Kí ló ń ṣe yìí? Ọjọ́, you did this to me.
Bàbá, bàbá.
You did this to me.
You love money.
Ó ṣe bẹ́ẹ̀ fún mi.
You love money.
Ṣé mo like owó?
Bàbá, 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 bàbá.
Ṣé mo kì í gba ọrẹ? Ṣé mo kì í gba ìdá mẹ́wàá? Ọjọ́, the battle line has been drawn between us.
The battle line should not be drawn between us. It should be drawn between ministers and their love for money, which can lead them to destruction.
Kí ló
You love money. Mo ti jẹ́.
Daddy, wọ́n ti jẹ́, wọ́n ti jẹ́.